What's up, guys? Welcome back to this channel. If you're new, make sure you subscribe button below so you won't miss any of our videos. Wow, God is wonderful. Only God knows what Dayo Amusa would have passed through. She had her first child at 41. Wow, God is great. Nigerian gospel singer Adeyinka Alaseyori paid visit to Mommy Baby Dayo Amusa, who just put to bed on 18th of November 2024. She announced the birth of her first child on Instagram 3 days ago. The song really touched her. She couldn't hold her tears. Tears of joy, miraculous God. So let me show you the rest of the clips. Make sure you subscribe to this channel, like this video, and turn on notifications so you won't miss any of our videos.
Táyé bá sọ pé pẹ́ o, adákẹ́jà àwòrán wọn. Báyé bá sọ pé pẹ́ o, adákẹ́ ṣiṣẹ́ owó wọn. Wọ́n rò pé ó pẹ́ dé, àṣé níṣe ló tètè dé. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. After all you've been through, àyè ọpẹ́ padà yọ. Àìmọye ìwọ̀sí tó rí, àìmọye èébú tó dẹ̀ rí. Ó ṣé olóore, ó ṣé olóore. Èébú dọ́là, èébú dọ́là. Ẹ̀rí dé, ẹ̀rí dé. Ẹ̀rí dé àǹtí mi, ẹ̀rí dé. Ẹ̀rí dé, ẹ̀rí dé. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Thank you, Jesus. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Thank you, Jesus. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. After all you've been through, àyè ọpẹ́ padà yọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ní wá ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ní wá ti sá lọ.